Ikú pagbe ó paró, ikú pàlùkò ó pòsùn, ikú pòdídẹrẹ́ ó pa lèkélèké tòun tẹ fún, ikú pàpàpà ó pa olóyè High Chief John Olúwafẹ́mi Ọláyínká Ẹ̀jẹ̀mú gbogbo lẹ̀ Òsì Èkìtì káfàtà. Ọ̀sánjà ọ̀run dọ̀pá etí òsì mórí dàpólà kátó rẹ́rìn ó dinú igbó kátó rẹ́fùn odòkè ọ̀dàn. Total submission to the will of God Almighty. The family of High Chief John Olúwafẹ́mi Ọláyínká Ẹ̀jẹ̀mú of Òsì Èkìtì announces the demise of their beloved father, grandfather, great-grandfather and a leader who passed on the 25th of October 2025, age 106. Báyìí ní gbogbo ètò ìsìnkú yóò ṣe lọ: Friday, 6th of February 2026 ní Christian Wake nílé bàbá gangan ní nọ́mbà 24 Ìlú District, Òsì Èkìtì, bẹ̀rẹ̀ láago 4 ìrọ̀lẹ́. Saturday, 7th of February 2026 ní church service at Methodist Church, Òsì Èkìtì, bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀. Lẹ́yìn náà ní gbogbo ayé máa bẹ̀rẹ̀ tìlù torin látọwọ́ Musiliu Haruna Ìṣọ̀lá at Òsì Event Center along Ìròkúra Road, Òsì Èkìtì. Gbogbo yín pátápátá là ń pè é, máa bọ̀, ẹ wá kájọ ṣe. High Chief John Olúwafẹ́mi Ọláyínká, ọ̀ní ẹjẹmú àyẹ́, ọ̀ní ẹ̀kìkan òye, ọ̀ní ọ̀tókùbọ̀ lóògùn yan sákò, ọ̀ní ọmọge ìdírí ẹ̀wẹ̀, ọ̀ní àyínkò lẹ́ẹ̀mẹ́fà ká lẹ́sìlẹ̀ sùn rè o. Mrs Bùnmi Ọláyínká ni wọ́n kéde fún gbogbo ẹbí.